Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Bàbá, ẹ ṣé gan. Àgbáyé àdálẹ́ àjíǹde ara máa jẹ́. Bàbá, torí tá a bá wí lọ ká wí bọ̀ sórí Yorùbá Nation náà ni, nítorí a mọ̀ pé ẹ̀yin náà jẹ́ ìkan nínú àwọn ajìjàgbara eléyìí tẹ́ fi ojoojúmọ́ máa ń sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, àfi kí Yorùbá Nation máa lọ lé ló pé. Bàbá, kí ni àwọn ìfojúsùn yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation báyìí?
Ẹ ṣe. Yorùbá Nation, ìlú tí à ń lọ là ń sọ pa ẹ̀, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè òmìnira, orílẹ̀-èdè aláyọ̀, orílẹ̀-èdè ológo, orílẹ̀-èdè ọlọ́lá, orílẹ̀-èdè tí ó sàn fún wàrà àti fún oyin, orílẹ̀-èdè Yorùbá. I'm telling you, kò sí bó ṣe fẹ́ rí. Orílẹ̀-èdè Yorùbá jẹ́ orílẹ̀-èdè tí a bá débẹ̀, ara tùmùtùmù wà. Bí a bá ìfà ọ máa ń obìnrin láti lóyún. Nígbà tí obìnrin bá lóyún nínú ìrìnàjò tó bá bí ọmọ yẹn kalẹ̀, wọ́n á ṣe kí ni? Ọmọ yẹn máa ní database tí ó ti mọ̀ wà registered into our what, our governance.
Ìyẹn nígbà tí Yorùbá Nation bá dé.
Nígbà tá a bá débẹ̀. Now, wọ́n wá ṣe kinní kan títọ́ mọ̀ ẹ́ máa fi wọ school. Ìjọba Yorùbá Nation á ṣe ètò ìgbésí ayé rere fún ọmọ yẹn débi wípé òbí tí wọ́n gbé ọmọ yẹn, they will relax. Á dàbí èyí tó ń ṣe ní United Kingdom, tó ń ṣe ní Germany, tó ń ṣe ní United States of America ní ti ṣe ìrìnàjò náà. And they will all be happy. The children will be growing on our school, they go to their school, to even to the university level. Yoruba is going to prepare their way and make provisions for them. Yorùbá TV 247, ẹ bá wa pín. So I want to tell you, gbogbo ẹ̀ tẹ́ wà ní locality tẹ́ lórí ọ̀fẹ́ láti rí mi, àti ẹ̀ tẹ́ wà lókè òkun tẹ́ lórí ọ̀fẹ́ láti wò mí tàbí ní àkókò yìí, Yorùbá Nation is the ultimate.
Yorùbá.
Láìsí Yorùbá Nation, kò sí ohunkóhun tí 50,000 Alàgbà Tinubu yóò ṣe. He cannot achieve it all. Òun ló jẹ́ kí n máa sọ fún yín pé kò sí nǹkan tí ìjọba Alàgbà Tinubu máa fún wa o. Olúkúlùkù láti ṣe kíni ó láti káràmásìkí èyí tí ṣe territory ẹ̀. Nísìnyí, ogun ti ń wọlé bọ̀, ogun ti wà ní gbogbo territories wa.
Ó tiẹ̀ ti Ṣàgámù gan.
So A gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ kára wa mọ́ra kí a mọ ibi tá à ń lọ, ká sì mọ̀ tá à ń ṣe. Ohun tó ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ṣe kíni, ló panu mọ́. Yorùbá TV 247, ẹ bá wa pín. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan wò pé àwọn ọ̀rọ̀ tá a sọ, ariwo tá à ń pa kò ní mínì, ìjọba ń gbọ́, wọ́n mọ̀, wọ́n sì mọ̀ wípé à ń lọlé. Bàbá Alàgbà Tinubu fúnra ẹ̀ mọ̀ wípé à ń lọlé, nítorí wípé eléyìí tó dórí oyè yìí sí òun náà ti rí how hard Nigeria and one nation is. One Nigeria, wọ́n ti rí bó ṣe rí sí within him. Èmi mọ̀ wípé ó ti ní lọ́kàn sí ohun tó fẹ́ ṣe gẹ́gẹ́ bí èyí ṣe ìlànà tọ́lọ́run ti là sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí wọ́n ti fi hàn mí. Ó ti ṣe díẹ̀ nígbà tí mo rí pé ó gbé placard tó declare kí ni Yorùbá sovereignty. So bí ọba wa ṣe é, yes, ó kú òun àti Ọlọ́run, torí pé ìlú yìí tọ́lọ̀ fẹ́ tó, kò sí bó ṣe fẹ́ tó. Yorùbá TV 247, ẹ bá wa pín. I want every Yoruba man to stand tall to the occasion, to stand tall at this moment, kí olúkúlùkù guide kí ni territory ẹ̀, torí pé àwọn people yìí, èrò ọkàn wọn is for conquest, láti gba ilẹ̀ ni. It's not, kì í ṣe ẹ̀sìn mọ́, kì í ṣe ẹ̀sìn, kì í ṣe Christianity, kì í ṣe Muslim, kì í ṣe Judaism, kì í ṣe anything you can think of. It's no more ẹ̀sìn mọ́.
Conquest ni wọ́n wá fún, conquest ni. They come to conquer us.
Yorùbá TV 247.
Ẹ bá wa pín.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì TV níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ kú lé, bàbá wa.
Ẹ ṣé.
A ti wá dé bá yín lálejò lọ́jọ́ tòní.
Ẹ ṣé.
Ẹ ṣé, bàbá. Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún àwọn aráalé wa, bàbá.
Ẹ káàbọ̀. Orúkọ mi ni Wòlíì Akíngbùlùgbé Ayọ̀dèjì nínú ìjọ ti Celestial.
Ẹ ṣeun, ẹ ṣé, bàbá.
Ẹ káàbọ̀.
Bàbá, nínú fọ́nrán yín tí a rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí ariwo ń bẹ̀, a sì rí gbọ́ pé ẹni pé Ọlọ́run fi ìran kan hàn yín, because a ti gbọ́ tẹ́ ẹ ti sọ látẹ̀yìnwá pé nínú ìran yín pé nǹkan máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, bí kò ṣe ń pa wọ́n lọ́tùn tó tiẹ̀ ń pa wọ́n lọ́sìn. Bàbá, ó yà wá lẹ́nu. Ẹ jọ̀ọ́, kí ni èròǹgbà yín sí ọ̀rọ̀ yìí?
Ṣé èèyàn lóòótọ́, bí a ò bá ní dènà pẹnu, a rí i pé nígbà tí àwọn iléeṣẹ́ Àràbà TV tí wọ́n ti ń wá sí ọ̀dọ̀ mi ń bí láti fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò nípa ohun tí Ọlọ́run sọ nípa ìlú wa àti bí àlàáfíà yóò ṣe wà, ni mo ti ń sọ fún wa pé olúkúlùkù wa ṣe kí ni, ká dì hámọ́ra ogun, ká dì hámọ́ra ogun ní kíákíá, nítorí pé mo rí i pé àwọn ẹni ìkà yìí wọ́n ya wọlé nínú ètí ṣe ìrìnàjò náà. Bí wọ́n dẹ̀ ṣe ń ya wọlé, wọ́n ń ṣe àwọn ènìyàn lọ́sẹ̀. Ó wá fún mi ní serious concern, nítorí pé bí mo ṣe ń pariwo ẹ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ní à ń dẹ́ dé.
à ń dẹ́
So ohun tí Ọlọ́run fi hàn mí, mo ti rí i pé ó ti ń wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n kí àwa tá jẹ́ ti ìsàlẹ̀ níbí yàtọ̀ sí tàwọn òkè ọya, kí a bẹ̀rẹ̀ sí kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́ wọn, ká máa kọ́ ẹ̀kọ́ lára igi àjàrà wọn, ká máa kọ́ ẹ̀kọ́ lára igi ólífì wọn, nítorí pé Bíbélì sọ wípé nígbà tí a bá rí igi ọ̀pọ̀tọ́ tàbí àjàrà tàbí igi kígi tí ó bá ń wé, pé kí a mọ̀ wípé àsìkò ẹ̀rù ti ṣe kíni, ó ti súnmọ́ etílé. Àwọn nǹkan wọ̀nyí, bí a ṣe ń gbọ́, bá ṣe ń rí, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tí a gbọ́dọ̀ máa bá ara wa sọ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, nítorí pé bí àwọn ìjọba wa ò bá káràmásìkí ẹ̀ kí wọ́n jẹ́ ká mọ̀ tàbí kí wọ́n fún wa ní oore ọ̀fẹ́ láti tún ké gbàjarè síwájú sí pé kólúkúlùkù lọ ra ìbọn láti lè fi defend territory ẹ̀, nítorí pé ohun tí à ń rí nísìnyí ó ti kọjá kèrémí. Especially nínú ìṣọ́ mi ní ìjẹta, mo sọ lórí àga wàásù lánàá nígbà tí a wà ní inú ilẹ̀ àánú, mo jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé a ní láti múra gidigidi, torí pé mo rí pé àwọn ẹni ìkà yìí tí wàá ṣọṣẹ́ ní èyí ṣe territory Ògùn àti èyí ṣe Ọ̀yọ́ State territory. Olúwa ní kí á ké gbàjarè ní kíákíá pé gbogbo àwọn tó wà ní èyí ṣe ẹnu territory borders wọ̀nyẹn, èyí kí wọ́n má sùn àsùnpìyè, nítorí pé mo rí pé àwọn ẹni ìkà yìí, they come in thousands. Ṣé a sì sọ pé hundred, à ń sọ in few numbers. This time around, mo rí pé wọ́n kó ìbọn tó jẹ́ pé they are more than 1,000 people with weapons on their hands. Níbo ló ti rí weapon wọ̀nyí? Now, kò wá jẹ́ nǹkan tí a gbúdọ̀ pamọ́ra. Bí Ọlọ́run ṣe fi ìran yìí hàn, a gbúdọ̀ jẹ́ kí gbogbo àwọn ènìyàn èyí kí wọ́n mọ̀, kí wọ́n sì ṣe kíni, kán tètè múra sílẹ̀ bí a ṣe ń pariwo ẹ̀ látẹ̀yìnwá. Èyí kò má jẹ́ pé nǹkan tá a rò kọ́ ni ó máa ba nǹkan tí a kò rò jẹ́, tàbí nǹkan tí a kò rò kó má ba èyí tí à ń rò jẹ́. Olúwa ní kí n kìlọ̀, kí n ṣe ìkìlọ̀ fún Lagos State per se, torí pé mo rí èyí tí ṣe àwọn ènìyàn wọ̀nyí tí ó lu ọkọ̀ ojú omi tí wọ́n ya wọ ìlú from a neighboring state ní ti ṣe ìrìnàjò náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe àwọn ènìyàn lọ́sẹ̀ lọ. Èyí bó ṣe pọ̀ ní ìdíṣe ojú ìran yẹn.
Lolúwa ṣe ní kí n tètè ké gbàjarè yìí síta. Olúwa ní kí n ké gbàjarè yìí síta ní kíákíá kíákíá, kí gbogbo àwa ènìyàn ká padà sínú ìdíṣe kíni ìmúrasílẹ̀, ká má lérò pé a ti wà in the core or in the middle of an open place pé wọn ò lè ya wọ̀ wá lára. Ohun tí mo rí yìí, ó lágbára gan, ó lágbára gan, ó lágbára gan. Mo sì fẹ́ kí gbogbo wa pátápátá kí a jíìjí òdodo ní kíákíá, ká ṣe kíni, ká dira wa láàmúrè, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Olóòtú, èyí ohun tó yà èmi lẹ́nu ni wípé bí a ṣe ń pariwo ikú lọ́tún lọ́sì lọ́tún lọ́sì yìí, we were made to understand pé ní òkè ọ̀yà lọ́hùn, ní ìlú Plateau, kí lorúkọ state yìí o? There is one state ní ibẹ̀ yẹn, Bokkos local government ní Plateau State. Yes, a rí wípé gẹ́gẹ́ bí ohun tí a ń sọ lọ́wọ́lọ́wọ́ sí, more than 80, excuse me, more than 80 people ní wọ́n ti pa, tí wọ́n sì ti ṣe àwọn ẹlòmíì lọ́ṣẹ́ yánnayànna inú ìtíṣe ìrìnàjò náà. Ní Bassa local government, 50 people was killed and scores were injured along the line. Therefore, mo rò pé there should be a serious study stall of the government láti ṣe kíni, láti curb nǹkan yìí, torí pé bó bá continue báyìí, it's gonna be cause a small fry in the ointment of the nation at large. Then bí ẹ̀mí ọ̀run ṣe fi hàn mí, mo rí wípé èyí tí í ṣe ìkìlọ̀ ẹ̀ ń lọ sí ọ̀dọ̀ èyí tí í ṣe president wa wípé gbogbo border pátápátá, kó gbé wọn sí pátápátá, gbogbo border tó ti come in and out, kó ṣe kí ni, kó gbé wọn sí lákòókò yìí, pàápàá láti òkè ọ̀yà lọ́hùn yẹn, kó pàṣẹ kí wọ́n ti gbogbo border pátápátá, nítorí pé kí ni, àwọn èyí tí ṣe àwọn politicians ara yín nínú yín lọ́lọ́run sọ fún mi wípé ó ń ṣe kí ni, ó ń perpetrate àwọn nǹkan wọ̀nyí. Then kí ẹ dẹ̀ pé èyí tí ṣe Bauchi governor, kí ẹ call ẹ̀ to order lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé ó láwọn ti invite gbogbo àwọn Fúlàní worldwide láti wá settle sí Nàìjíríà, and these people, they are so hard in mind to control. Kì í gbọ́, kì í gbà ní wọ́n. A rí ọ̀pọ̀lọpọ̀ ní ayé àtijọ́, a rí ibi tí Fúlàní ti ṣe kíni, tó ti gbé pẹ̀lú Yorùbá for 20, 25 years, tó jẹ́ pé nígbà tí Yorùbá bá harvest àgbàdo wọn tán, òun lé àwọn Fúlàní máa da ẹran wá sí oko wọn láti wá jẹ remnant tó wà nílẹ̀, àwọn remnant àgbàdo tó jábọ́ àti àwọn ewé igi àgbàdo, ewé ẹ̀ wọ́n wá jẹ. Nígbà tó yá làwọn àjèjì gòdògbò yìí wà áárín wọn ni wọ́n wá realize wípé, ah, àgbàdo fúnra ẹ̀ nígbà tó bá wà lórí ìdúró, ìjẹni ohun tó máa mú kí èyí ṣe ẹran wọn dàgbà nìyẹn. Wọ́n láti ṣe kíni, wọ́n láti wo àwọn tó wà níbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti bá wa gbé fún àwọn years, tí ìwà wọn kò ń ṣe ìwà burúkú, tí wọ́n ń hùwà àjèjì. Òun làwọn àjèjì yìí wá. Nígbà tó sì débi tán, wọ́n láti ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ràn jẹ oko àwọn ènìyàn. Ìyẹn làwọn tó wà níbi tẹ́lẹ̀ rí pé ọlọ́ba baálẹ̀ bá olórí ìlú, bá olórí oko, ẹ wò ó, báwa ṣe ń ṣe tẹ́lẹ̀ kọ́ làwọn àjèjì tó wà yìí. Àwọn àjèjì wọn dẹ̀ ṣe é bá sọ̀rọ̀ torí pé wọ́n kó bọ́n lọ́wọ́, wọ́n kàdá lọ́wọ́, wọ́n kó dágà lọ́wọ́. Ní tíṣe ìrajì náà, òun ni àwọn náà ṣe ní pé àwọn láti sún kúrò ní tòsí yìí káwọn má jòrúkọ burúkú. Wọ́n lọ sí far distance, wọ́n lọ sí far location, another location entirely. Èyí kí ìṣe àti ìwà àwọn new species of Fulani tó ṣẹ̀ wọlé wá kó má kó bá àwọn. Nǹkan tó ṣẹlẹ̀ gángan nìyẹn. And today, ẹ wo àwọn people tá a sọ pa yìí, àwọn ló kó ìbọn AK-47 tó ń cause insurgents wọ̀nyí. Sáà ṣe àwọn àfilẹ̀ báyìí kó máa lọ bẹ́ẹ̀? Ọjọ́ kan mo jókòó lọ́dọ̀ mechanic tó ṣe mọ́tò mi, ọmọ Fúlàní kan gbé Kíní bàtà tó fi ń polish bàtà, tó fi ń ṣe bàtà, rán bàtà, ó gbé dọ́dọ̀ mi. Mo ní bá mi ṣe bàtà yìí. Kò gbédè, ó sọ èdè Haúsá àwọn Fúlàní lọ́hùn. Mo wá kí ọ̀rẹ́ mi kan náà wà lọ́dọ̀ mi ńbẹ̀ tó jẹ́ pé ó gbọ́ èdè Fúlàní, ó gbọ́ èdè Haúsá, àgbédègbẹ́yọ̀ lòun. Mo á ní kó béèrè lọ́wọ́ ẹ̀ pé èmi wá ń béèrè nínú èdè ní English, eléyìí ò gbọ́ English at all, pé níbo ló ti wá, pé ṣé Katsina ló ti wá. Mo á ní Zozani Tabayika Salisu Kinana. Ó bá ní bàbá òun ò gbọ́. Mo á bẹ ṣé ó kì í ṣe Hausa ni? Ó ní rárá, ó ní Fúlàní lòun. Ok, òun kò ṣe Nàìjíríà ló ń gbé ni? Ó láwọn ṣẹ̀ṣẹ̀ wọlé wá ni. Níbo ló ti wọlé wá? Ó ní láti Niger. Ah, ah, Niger Republic ló ti wọlé wá, ló wá ṣe shoemaker ń bí. Passport ẹ̀ dà? Visa wo ló gbà wọlé? Laissez-passer ẹ̀ dà tó fi wọlé? Bóyá ó ní kàbí kejì. Oní onígbà tó ń dé border, tó ń fẹ́ kọjá ń border, ó lọ fún àwọn ọlọ́pàá lówó. Mo ní ah, so wíwọ Nàìjíríà ti so cheap tó bẹ́ẹ̀ pé kí foreigner kan mú owó kó kàn fún ọlọ́pàá lówó, á wọlé, á wọlé kanlẹ̀ láì tiẹ̀ sí kíni, láì sọ kankan. Hey! Àti gbé kọ́nà má jẹ́ ká rógun ìparun òjijì.
Àmín.
Nígbà tí irú àwọn wọ̀nyí bá wọlé wá, tó ń gba ilẹ̀ north lọ́hùn wọlé wá láìsí special scrutiny sínú èyí tí ṣe they are coming in and going out, all indicate wípé a safe mọ́ lórílẹ̀‐èdè wa. So ohun tí mo expect nísìn kí alàgbà Tinubu kọ́kọ́ ṣe bí olórí orílẹ̀‐èdè ni pé kó ṣe kí ni, kó gbé gbogbo àwọn border yẹn, kó gbèsè bí Buhari ṣe gbé border ìsàlẹ̀ níbí ṣe tí ò jẹ́ ká kó jẹ wọlé, tó ń wò wípé bóyá a máa kó weapon tá a máa fi gbára wa kalẹ̀ nígbà táwọn bá gbé insurgency wọn dé, kí wọ́n tètè mop up gbogbo èyí tí ṣe kí ni àwọn territory tí wọ́n lè gbà wọlé border yìí, kí wọ́n tì wọ́n pa, kí wọ́n gbé total scrutiny sí ẹnu ọ̀nà border kọ̀ọ̀kan. Èyí kò dẹ̀ ṣe kí ni, èyí kò checkmate gbogbo nǹkan tí ó lè fa ìdàrúdàpọ̀ wọ̀nyí. Then àwọn tó ti wà níbí, we need to bring them to book. I say kudos to Okpebholo, the baby governor ní Edo State, wípé decision to take wípé they should have to do what? He want to sign the kidnapper tó bá ti mú, kí wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fẹ́ eulogize gbogbo gbogbo governors ní ilẹ̀ Yorùbá pátápátá. You should come up with this. Then the Bauchi governor tí ó sọ pé àwọn ti pe gbogbo àwọn Fúlàní jákèjádò orílẹ̀-èdè ayé láti wá settle sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ṣé ìlú Nàìjíríà jẹ́ ìlú bàbá wọn? Ṣé ìlú Nàìjíríà jẹ́ ìlú ìtẹ̀dó wọn tí ó ṣe fẹ́ pé gbogbo àwọn èyí tí ṣe Fúlàní, àwọn afẹ̀míṣòfò láti wọlé Nàìjíríà wá láti wá settle down? Ẹ jọ̀ọ́, ṣé bí ó ṣe ń lọ yìí, ṣé kò wá yẹ kí president wa kó pàṣẹ ní kíákíá kí wọ́n ti gbogbo border, kí wọ́n dẹ̀ fi etí ṣàwọn ìṣọ́ oníbodè yìí sí ẹnu ibodè kọ̀ọ̀kan láti rí àwọn tó ń wọlé àti láti àwọn tí mọ̀ ohun tí wọ́n fẹ́ wá ṣe níbí àti ohun tí wọ́n ní láti ṣe nínú ètí ìṣe ìrìnàjò yẹn? Because the insurgents on our land is so much that àwọn èèyàn burúkú yìí, wọ́n ti yí wa ká, wọ́n ti yí gbogbo àwọn ènìyàn wa ká pátápátá, wọ́n ti yí ilẹ̀ wa ká. Pẹ́ tí a ti ń pariwo wípé ẹ jẹ́ kí a ṣe kí ni, ẹ jẹ́ kí a múra sílẹ̀ nítorí àwọn òmìrán, àwọn ẹni ìkà wọ̀nyí èyí tí ń fi ẹ̀mí ènìyàn ṣòfò, kí a lè ṣe kí ni, kí a lè ṣẹ́gun wọn inú ìrìnàjò náà.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé fún ìdáhùn pàtàkì. Ẹ̀yin èèyàn mi nílé, lórí náà lẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ̀ tẹ̀ ń bá ìkànnì pàdé, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, ẹ bá wa like, kẹ́ bá wa share program yìí kó lọ fà. Ẹ ṣé bàbá. Lórí òfin èyí tí Governor Okpebholo tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá, Governor Okpebholo mà ti jẹ́ ká lóye wípé ní ìpínlẹ̀ ti ọ̀wọ́n òun pé anybody tí wọ́n bá ti mú fún kidnapping, ìdájọ́ kó wá sórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìdájọ́ ikú.
Bàbá, ṣe rò pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá lè mú orú òfin báyìí wá sílẹ̀ Nàìjíríà, ó ṣeé ṣe ká má gbóhùn nǹkan tó ń jẹ́ banditry àbí Boko Haram mọ́?
Ó ti yẹ láti àtẹ̀yìnwá, láti kan bí ọdún 1 sọdún 2 yìí sìn tí alàgbà Tinubu ti gorí oyè, ó yẹ kó ti ṣe kíni, ó yẹ kó ti mú òfin yẹn, kí òfin yẹn ti wà ńlẹ̀. Tó bá wà ńlẹ̀, it will curb everybody. Nígbà tó bá rí pé wọ́n gbé ènìyàn eléyìí, wọ́n gbé pa, kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde. Wọ́n gbé léyìí, kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde. Àwọn tá a mú nígbà, I remember sometimes tí àwọn ènìyàn mi kan nígbà yẹn lọ́hùn tí wọ́n ké gbàjarè jáde wípé wọ́n kó àwọn Fúlàní kó ìbọn, wọ́n kó ọta ìbọn tó lọ sí odindi àpòdọ̀họ́ méjì sí mẹ́ta tí wọ́n intercept wọn níbì kan ní Kòròdú, wọ́n pè bẹ̀ ní Ìtàbàgà láyé ìgbà yẹn, tó máa kó wọn gẹ́ àṣẹ wá látòkè gbogbo kó máa kó wọn bọ̀ wá sàbújá, ibẹ̀ la gbọ́ mọ́. So bí Okpebholo bá sọ wípé kí wọ́n ṣe kí ni, kó máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, it's a very good idea. I believe that àwọn tó kó lọ lọ́jọ́ lọ́wọ́ wọn á tún ti descend padà in the name pé àwọn jẹ́ hunter. Wọn ò lè hunt ní Sokoto, wọn ò lè hunt ní Taraba, wọn ò lè hunt ní gbogbo ilẹ̀ Kogi lọ́hùn yẹn kí wọ́n hunt lọ́hùn. Wọ́n ń bọ̀ wá sí Edo State, wọ́n ń bọ̀ wá sí Ondo State territory láti wá hunt. Àwa tó wà níbí pàápàá, ààrẹ ran pajẹmọ́ nínú aginjù wa. Bí gbàgbà sọ pé àwọn ẹran ti gbọ́n, wọ́n ti rìn jìnnà nínú ti ṣe ìrìnàjò náà nísìn. How will it be that àwọn gómìnà wa máa wòran, wọ́n dẹ̀ máa pa àwọn ènìyàn? Oṣù tó kọjá náà, wọ́n pa 42 people l'Ondo State. Mo ké gbàjarè sí Ayédatiwa, kò ju etí ṣe 2 weeks sí, wọ́n tún pa àwọn márùn kan. Kò tún yá, kò tún pẹ́, kò tún jìnnà, wọ́n tún pa àwọn mẹ́rin míì. Ṣó ń jẹ́ran ètò àwọn bàbá rí ẹ̀ ní pé bàbá parí ẹ̀ ní pé wọ́n pa àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀kadà ni wọ́n lọ fi kó òkú wọn wá láti inú oko. Nígbà tí mo rí fọ́nrán yẹn, ó kọ mí lóminú, inú bí mi burúkú burúkú pé ah ah, nílùú tàti lọ́ba tàti níjòyè, why will it be? Báwo ló ṣe gbọ́dọ̀ rí báyìí? So ohun tó dára ni láti gbọ́ tàbí láti sọ láti ẹnu President Tinubu pé kí wọ́n ṣe kíákíá kán ti border, kán dẹ̀ pass into law, anybody tó bá ti found wípé ó ṣe banditry yìí, ó kidnap ẹnikẹ́ni, kí wọ́n gbẹ̀mí lára ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Á lè jẹ́ ìdájọ́ tàbí deterrent fáwọn ọ̀dà tó kù, fáwọn tó kù ní ti ṣe ìrìnàjò náà. Bí yẹn ṣe rí nìyẹn.
Ẹ máa ṣe bàbá, ẹ ṣe gan. Àgbáyé àdálẹ́ àjíǹde ara máa jẹ́. Bàbá, torí tá a bá wí lọ ká wí bọ̀ sórí Yorùbá Nation náà ni, nítorí a mọ̀ pé ẹ̀yin náà jẹ́ ìkan nínú àwọn ajìjàgbara eléyìí tẹ́ ẹ fi ojoojúmọ́ máa ń sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, àfi kí Yorùbá Nation máa lọ lé ló pé. Bàbá, kí ni àwọn ìfojúsùn yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation báyìí?
Ẹ ṣe. Yorùbá Nation, ìlú tí à ń lọ là ń sọ pa ẹ̀, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè òmìnira, orílẹ̀-èdè aláyọ̀, orílẹ̀-èdè ológo, orílẹ̀-èdè ọlọ́lá, orílẹ̀-èdè tí ó sàn fún wàrà àti fún oyin, orílẹ̀-èdè Yorùbá. I'm telling you, kò sí bó ṣe fẹ́ rí. Orílẹ̀-èdè Yorùbá jẹ́ orílẹ̀-èdè tí a bá débẹ̀, ara tùmùtùmù wà. Bí a bá ìfà ọmọ àwọn obìnrin láti lóyún, nígbà tí obìnrin bá lóyún nínú ìrìnàjò tó bá bí ọmọ yẹn kalẹ̀, wọ́n á ṣe kí ni? Ọmọ yẹn máa ní database.
Tírí ó ti mọ̀ wà registered into our what? Our governance.
Ìyẹn nígbà tí Yorùbá Nation bá dé.
Nígbà tá a bá débẹ̀. Now, wọ́n wá ṣe kinní kan títọ́ mọ̀ ẹ́ máa fi wọ school. Ìjọba Yorùbá Nation á ṣe ètò ìgbésí ayé rere fún ọmọ yẹn débi wípé òbí tí wọ́n gbé ọmọ yẹn, they will relax. Á dàbí èyí tó ń ṣe ní United Kingdom, tó ń ṣe ní Germany, tó ń ṣe ní United States of America ní ti ṣe ìrìnàjò náà. And they will all be happy. The children will be growing, you know, ọmọ school, they go to their school, to even to the university level. Yorùbá is going to prepare their way and make provisions for them. Àwọn nǹkan wọ̀nyí ni a ní láti mọ̀ tàbí láti máa ṣe nípa ẹ̀ nínú ìtíṣe ìrìnàjò wa, torí pé kò sí bó ṣe fẹ́ rí. Gbogbo àwọn aṣèjọba wọ̀nyí ló ti jáde lọ, tó ti dé ti ṣàwọn other countries, developed countries míì, tí wọ́n sì rí nǹkan tí àwọn ìjọba wọ̀nyí ṣe fún wọn. So gbogbo èyí tí ṣe àwọn ọmọ Yorùbá, èyí tí àwọn tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti fọ́n káàkiri orílẹ̀-èdè àgbáyé, they have gained one meaningful ideas or the other tí wọ́n máa dá padà wá sórílẹ̀-èdè Yorùbá láti wá fi tún ilẹ̀ Yorùbá ṣe. And so gbogbo ẹ̀yin aláìláyà, gbogbo ẹ̀yin tẹ́ ń pè One Nigeria, gbogbo ẹ̀yin tẹ́ ń pè ṣe ẹ ti rí One Nigeria ibi tó gbé wa dé. Bàbá olórí Afẹ́nifẹ́re Adébánjọ of blessed memory, wọ́n pariwo restructuring, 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 One Nigeria, One Nigeria. Òpin mà dé, kò mà sí One Nigeria. Bí a ṣe máa máa pariwo ẹ̀ lọ títí láéláé nìyẹn. Region tí a ṣe nígbà bàbá Awólọ́wọ̀, that's regional system of government, ó gbè wá, ó mú àlàáfíà fún mùtúmùwà. Ṣùgbọ́n láti ìgbà tí àwọn bàbá yẹn ti lọ, kò tún sí irú wọn mọ́. Nígbà tí Alàgbà Bọ́lá Tinubu wá sí orí oyè, I thought he would emulate Bàbá Awólọ́wọ̀. Gbogbo àwọn nǹkan tó ń ṣe, kó ṣe kí ni, kó ṣe wọ́n according to template tí Bàbá Awólọ́wọ̀ fi sílẹ̀ fún wa. And ọ̀pọ̀lọpọ̀ ìjà ló ti wà ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ogun ló ti wà ńlẹ̀ tí ọmọ Tinubu bá ńlẹ̀ nínú ètò ìṣe ìrìnàjò yẹn, tó jẹ́ pé ó láti fà á, ó láti jà á, ó láti ṣe bí ogun. Gẹ́gẹ́ bí ìran tí mo rí nígbà kan pé Olúwa sọ fún mi pé ìjà àti ogun ló wá jà. Bí ò bá dẹ̀ jà, kó jà kó lápẹẹrẹ, kó yọrí wò ó, there is no way. So I want to tell you, gbogbo ẹ̀ tẹ́ wà ní locality tẹ́ lórí ọ̀fẹ́ láti rí mi, àti ẹ̀ tẹ́ wà lókè òkun tẹ́ lórí ọ̀fẹ́ láti wò mí, tàbí ní àkókò yìí, Yorùbá Nation is the ultimate.
Yorùbá.
Láìsí Yorùbá Nation, kò sí ohunkóhun tí 50,000 Alàgbà Tinubu yóò ṣe. He cannot achieve it all. Òun ló jẹ́ kí n máa sọ fún yín pé kò sí nǹkan tí ìjọba Alàgbà Tinubu máa fún wa o. Olúkúlùkù láti ṣe kíni, ó láti káràmásìkí èyí tí ṣe territory ẹ̀. Nísìnyí, ogun ti ń wọlé bọ̀, ogun ti wà ní gbogbo territories wa.
Ó tiẹ̀ ti Ṣàgámù gan.
So a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ kára wa mọ́ra kí a mọ ibi tá à ń lọ, ká sì mọ̀ tá à ń ṣe. Ohun tó ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ṣe kíni, ló panumọ́, kept quiet. Many of us kept quiet. We are not talking. A ò sọ̀rọ̀. Ọlọ́run náà fẹ́ pín. Kò sí mẹ́tàlá Tinubu tó lè ṣe kíni, tó lè tó. And that is why he sees that ogun bẹ̀rẹ̀ ní north, ogun wọ south, òun ló dé west yìí o. Alàgbà Ọ̀jájúní, the youth leader of Afẹ́nifẹ́re, tí wọ́n adopt lẹ́nu ọjọ́ bíi mẹ́ta kan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà wa gbà lórí wọn, wípé Ọlọ́run dá a sílẹ̀.
Afẹ́nifẹ́re,
Bó tilẹ̀ jẹ́ pé ó mú ètí ṣe ọ̀pọ̀lọpọ̀ owó lọ, síbẹ̀ náà mo dúpẹ́ pé ẹ̀mí ẹ̀ wà láàyè. He made us to understand pé ohun tó ń gbọ́ lẹ́nu àwọn bandits wọ̀nyí pé kò sí èyí tí ń ṣe territory tí wọn ò sí ní ilẹ̀ Yorùbá níbí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làwọn dẹ́dì. Wọ́n sọ̀rọ̀ débì kan, Mo ní ìwọ tó bá tí ì jẹ ewé, kó jẹ egbò. Ìgbàgbọ́ tèmi ò tilẹ̀kùn mọ́ pé kí n má ṣe kíni, kí n má ṣọ́ ara mi. Bí ẹnikẹ́ni bá fẹ́ fi ìṣó gún mi, bí ìṣó yẹn ò ṣe ní wọ̀ mí ní àgọ́ ara, mo gbọ́dọ̀ ṣe kíni, mo gbọ́dọ̀ wárí kí n tún ṣe. A sì dúpẹ́.
Ẹ gbọ́dọ̀ wárí.
Mo gbọ́dọ̀ wárí, olóòtú, kí n tún àgọ́ ara mi ṣe. Òun mo ṣe ń pàrọwà fún gbogbo èèyàn pé wá, ohun tó wà lẹ́yìn sí, it's not Christianity, it's not a Muslim religion. In fact, kì í ṣe tẹlẹ́sìn àbáláyé, ó fẹ́ bá gbogbo wa pọ̀ ni. So ìwọ tó bá ní oore ọ̀fẹ́ láti ṣe kíni, láti jẹ egbò tàbí ewé, kí ìbọn má wọ̀ ẹ́ lára, kí kíni, kí àdá má ràn ẹ́, kí ìgò tó ń fọ́ kó má ràn ẹ́, kó má wọ̀ ẹ́ lára, tètè sá eré ẹ̀ ní kíákíá kó ṣe é, torí it's very very important. Then while we are in one Nigeria, Yoruba people must now exit Nigeria for now. Ìyẹn la ṣe fẹ́ ṣe rally. Mo gbọ́ lẹ́nu Koiki Media ní àyè àjọ bíi 2 sẹ́yìn sí pé rally kan máa wáyé ní London. Mo sì fẹ́ kí gbogbo wa pátápátá ní òkè òkun lọ́hùn-ún kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rally yìí, kí àwa tá a sì wà ní Nàìjíríà mí náà ká ṣe kí ni, ká fi ọkàn sí wípé a fẹ́ kópa nínú ẹ̀. So ó ti bí dandan, ilé tó ń lọ, a gbúdọ̀ lọlé. Ilé ti yá, ilé là ń lọ. Àgbẹ̀ kò lè rókórókó kó má ṣe kí ni, kó má padà sílé, kó má darí sílé. Ilé là ń lọ. Yorùbá nation is the ultimate. Ah, to defend ourselves. Ìyẹn mo ṣe ké pàjáwìrì lẹ́ẹ̀kan sí sí èyí ṣe President Tinubu kó jọ̀wọ́ kó legalize ammunition, torí ibi tí ọ̀rọ̀ yìí dé yìí, ó ti kọjá marching order nìkan, because I read in the paper that he has passed a marching order that our military should stand to the occasion. I want every Yoruba man to stand tall to the occasion, to stand tall at this moment, kí olúkúlùkù guide kí ni territory ẹ̀, torí pé àwọn people yìí, èrò ọkàn wọn is for conquest, láti gba ilẹ̀ ni. It's not, kì í ṣe ẹ̀sìn mọ́, kì í ṣe ẹ̀sìn, kì í ṣe Christianity, kì í ṣe Muslim, kì í ṣe Judaism, kì í ṣe anything you can think of. It's no more ẹ̀sìn mọ́. Conquest ni wọ́n wá fún, conquest ni. They come to conquer us, and that's why bọ́ọ̀lù wá ṣe fi hàn mí lọ́gànjọ́ òru ìjẹta mọ́jú àná wípé there are more than 1,000 people tó kó ìbọn lọ́wọ́, very powerful guns, tó jẹ́ pé irú àwọn ìbọn yìí, bí alàgbà Tinubu bá tètè ṣe kí ni, kó bá wa import àwọn ìbọn tí ó tó kojú àwọn ẹni ìkà yìí. Bàbá kan kó àwọn ìbọn kéékèèké láwọn sójà wa lọ́wọ́. Àwọn ìbọn tí mo rí nínú ìran yẹn, ó yàtọ̀ sí ìbọn èyí tí àwọn sójà wa kó dání. Táwọn sójà wa kóró àwọn ìbọn tọ̀hún yẹn dání, àní gbúrò bandit mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Meanwhile.
Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa, ọ̀rọ̀ ní bàbá lẹ́ ń gbọ́ látẹnu àwọn bàbá wa yìí bí wọ́n ti ń sanjú abẹ́ ń kó, tí bàbá ń fi ń jẹ́ ká lóye pé àwọn ọ̀nà rèé bí kan àbí méjì tí a lè gbé ọ̀rọ̀ yìí gbà ní ilẹ̀ Nàìjíríà tí tó lè wá sí àṣeyọrí. Ẹ wo, ẹ̀yin náà lè ní nǹkan kan àbí ìkejì tó ń rú yín lójú àbí tẹ́ fẹ́ yọ̀nàná. Ẹ jọ̀ọ́, má gbàgbé, ẹ lè lọ síbi comment section, kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́, torí náà bá ti ń rí, a máa dá yín lóhùn. Bàbá, ẹ ṣé. Ẹ wo bàbá, lórí ọ̀rọ̀ security, mọ̀ pé òun náà là ń try láti yànnàná ẹ̀ ní àtàárọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò, torí Yorùbá bọ̀ wọ́n ní bí ebi bá tán nínú ìṣẹ́, ìṣẹ́ bù, ìṣẹ́ yá. Bàbá, economic hardship ní Nàìjíríà, bàbá, kí lẹ rò pé a lè ṣe sí? Nítorí ọ̀wọ́n gógó nǹkan yìí kò wà affordable fáwọn mẹ̀kúnnù.
Ẹ lágbára Ọlọ́run, according to nǹkan tá à ń gbọ́, ó ṣeé ṣe kí oúnjẹ èyí kí wọ́n import oúnjẹ wá èyí sí orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé the importation of food kọ́ ni issue. Àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé ẹ máa import, tá a bá gbé sórí table báyìí, tí ò lè yó wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò lè dàbí kí àwa fúnra wa ká ṣe kí ni, kí a padà sí oko, ká lọ till ilẹ̀ wa.
Ká padà sóko.
Ṣùgbọ́n láì kò sí wípé ìjọba wa dìde to the occasion kí wọ́n mú ètí ṣe ipa àwọn banditry kúrò, àwọn Fúlàní herdsmen kọ́ mú kúrò, gbogbo effort yẹn, error ló máa jẹ́, torí pé bí kò bá sí wípé àwọn ènìyàn padà sí oko nísìnyí èyí láti tí ìrìnlẹ̀ wa, ká produce oúnjẹ wa fúnra wa, ká gbin ẹ̀gẹ́, ká gbin iṣu, ká gbin àgbàdo, àwọn ọkà sórí ilẹ̀ wa, kí a sì máa ṣe kíni, ká máa harvest wọn where necessary. I'm telling you, it will not go well, torí bí a ṣe mọ̀, mo jíṣẹ́ kan ní in the past, kẹ́nikẹ́ni má expect anything from the what, the government ní 2025 ní ti ṣe ìrìnàjò yẹn, torí pé government fúnra ẹ̀ ò tí ì rí ojú, kò tí ì rí ojú ráyè ara ẹ̀, torí bí iná kan ṣe ń kú níbí ni ìmíràn ń dá tó ń dìde lọ́hùn, tó ń jò lọ́hùn yẹn. Wọ́n sì sọ fún ọlọ́jọ́ ìmọ̀ ní ó jẹ́ nǹkan tí èmi àti ẹ̀yin gbọ́dọ̀ look into carefully. Mo sọ lọ́jọ́ ìmọ̀ ní the state of emergency tí alàgbà Tinubu pè sí Rivers State, mo ní ogun àti ìjà ló máa mú wá, wàhálà àti ìdààmú ló máa fà jáde wá ní orí ilẹ̀ yẹn. And it seems pé bóyá mi ò mọ tí mò ń sọ, ṣùgbọ́n ohun tí Ọlọ́run sọ fún mi nìyẹn ní àkókò tí Ọlọ́run fi ìran yẹn hàn mí. And today, tẹ́ bá wò ó lẹ́nu yìí sìn, it is exactly what is happening, torí pé nígbà tí ìyẹn bá lọ tán, tí wàhálà yẹn bá lọ kúrò nílẹ̀ after 6 months, tí wàhálà yẹn bá kúrò nílẹ̀ tán, àwọn nǹkan kan sì máa máa jẹyọ ní ètí ṣe ìpínlẹ̀ yẹn tó jẹ́ pé kò ní jẹ́ kí ìlú fararọ rárá àtọ̀. So in a nutshell, tí a bá sọ pé ká máa wo bó ṣe ń lọ yìí, I must let you know pé ebi ti wà lórí ilẹ̀, kò dẹ̀ sí remedy fún, ó máa máa continue ni, torí pé ìjọba ò ní oko. Tó bá jẹ́ pé ibi tí ìjọba ti ní oko fúnra rẹ̀, tí ìjọba ní oko fúnra ẹ̀, it will be a different ballgame. Mo expect pé ó yẹ kí ìjọba kí ó ní oko fúnra ẹ̀, èyí tí ó máa bank on wípé ó máa create food security, torí pé tí a bá declare state of emergency ní orí oúnjẹ, food security, tí ìjọba ò bá ní èyí tí ṣe ibi tí a pè ní oko ìjọba ní gbogbo territory, ohun okùn díẹ̀ káàtó, kò lè sí nǹkan kan tí ó fẹ́ mú wa bí kò ṣe ebi ni yóò máa, you know, ni yóò máa farahàn ní gbogbo àwọn ìrìn àjò wọ̀nyẹn. So that is the reason I have to say it the way I am saying it right now. So kí Ọlọ́run kó gbà wá, kó fi ààyè gbà wá, kó bá wa bá àwọn ẹni òkùnkùn, ẹni ìkà, àwọn agbébọrùn ìwọ̀nyí, kó bá wa bá wọn wí, kó da súfúrù lé wọn lórí, kó máa fìbọn pa ara wọn nínú ibi tí wọ́n sá pamọ́ sí, tí wọ́n ti ń gbèrò láti ṣe wá lọ́sẹ̀. Bí ìyẹn ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ti ń láǹfààní àti máa gbọ́ wa, orí ìlà wa àti mú gbogbo wá sí etí ìgbọ́ yín. Àwọn bàbá wa ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, wọ́n ti yànnàná àwọn nǹkan. Ẹ wò ó, kọ́lọ́run kó ṣàyò wa lórílẹ̀‐èdè yìí, kọ́lọ́run kó mú wa dé ilẹ̀ ìlérí níbi tí gbogbo wa ń lérò. Bàbá, ẹ ṣé, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣé.
Àjíǹde ara máa jẹ́. Ẹ dẹ̀ kú ọdún, ẹ kú ìyèdún. Bàbá, ọ̀rọ̀ ìyànjú wo lẹ lè fún àwọn aráalé lórí, pàápàá jùlọ ọdún tó ń lọ lọ́wọ́?
Ẹ ṣe, ọdún àjíǹde là ń ṣe lọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Nínú èyí tí olùgbàlà wa Jésù Kristi tí a ti kàn mọ́ igi, ó kú ní àyà àná, ó sì ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kí a kíyèsí wípé òun yóò wó tẹ́ḿpìlì náà palẹ̀ láàárín ọjọ́ 3, òun yóò sì tún kọ́. Yes, eléyìí lè má yí ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́. It is paramount to understand wípé ẹni tí ẹ̀mí ti ẹ̀mí ni, ẹni tí í ṣe ti ara ló máa hùwà bíi tara, ló lè máa sọ̀rọ̀ bíi tara tí kò ní wá sí ìmúṣẹ. I want you to understand wípé Kristi lòun yóò wó tẹ́ḿpìlì palẹ̀, òun yóò sì tún kọ́ láàárín ọjọ́ 3. It is true, òun ló ṣẹlẹ̀ lánàá yẹn. Kristi kú ní àá èyí tí í ṣe ọjọ́ 3, ní ọjọ́ kẹta ó jí dìde kúrò nínú isà òkú. So kí ó tó di pé ó rí òkè ọ̀run. So èyí ni àwọn nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin onígbàgbọ́ wípé ẹ kú ara fẹ́ra kú olùgbàlà wa. Mo á fi dá yín lójú wípé olùgbàlà yóò jíǹde, torí wípé Jésù kú, ó sì yè títí láti mú ìyè wá fún ìtìṣe àwa onígbàgbọ́. Therefore, ẹ ṣe ọkàn yín gírí nínú ìtíṣe ìrìn àjò náà, kí ẹ má ṣe jẹ́ kí ohunkóhun kí ó bà yín lẹ́rù, torí wípé ó dá mi lójú wípé olùgbàlà wa yóò jíǹde. Olùgbàlà wa yóò jíǹde. So ìyẹn ló máa jẹ́ kí n sọ pé ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, Kristi nìkan lọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ni sílẹ̀ o, ṣùgbọ́n Kristi Jésù kò jẹ́ gbàgbé wa, kò jẹ́ gbàgbé wa o wa o, kò jẹ́ gbàgbé wa, ọ̀rẹ́ òtítọ́ wa, kò jẹ́ gbàgbé wa o, hallelujah o. Mo mọ Kristi kò jẹ́ gbàgbé wa. Kristi yóò jíǹde nínú èyí tí gbogbo onígbàgbọ́ yóò bá wọn pàdé ní Gálílì ní ọjọ́ Monday. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká péjú pésẹ̀ sí ilé Olúwa ní gbogbo ibi tí a ti ní oore ọ̀fẹ́ láti bá Ọlọ́run pé ní ọjọ́ Sunday, nítorí wípé olùgbàlà ó ti jagun mólú, ó ti ṣẹ́gun fún wa, ó ti gba ìyà wa jẹ, ó sì ti fún wa. Ó lọ sínú isà òkú láàárín ọjọ́ 3 yìí, yóò jà ìjàkadì pẹ̀lú isà òkú àti ipò òkú, yóò sì gba kọ́kọ́rọ́ ìyè lé ọwọ́ rẹ̀, yóò fi fún ìrẹ àti èmi láti gbé ikú mì ní ìṣẹ́gun. Ìdí nìyẹn tí olùgbàlà fi lọ, torí tirẹ̀ ni o, torí tèmi ni, torí tiwa ni. Nítorí náà kò síbi tí a ti ní celebrate olùgbàlà, torí wípé ní àkókò èyí tí ìbá ti compromise, ó ní àyà ìjẹta nígbà tó lọ sókè Gẹ́símánì láti lọ gbàdúrà, nígbà tó débẹ̀ ó làágùn làágùn ẹ̀jẹ̀, nítorí wípé kò ṣe ohun tó rọrùn. Ó ní, "Bàbá, ẹ̀yin ìbá jẹ́ kí ètí ṣaago yìí kí ó rè mí kọjá." Lẹ́sẹ̀kẹsẹ̀ a ṣí bàbá lójú ẹ̀mí láti rí ohun tó pamọ́, ohun tí bẹ ògo tí ń bẹ lẹ́yìn ẹ̀. Ó ní, "Bàbá, bíi tèmi kọ́, bí kò ṣe ìfẹ́ tìrẹ ni kí ó ṣe." Yes, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí èmi àti rẹ̀. Ńgbà tó máa di àyà ọ̀sán àná láago 3, wọ́n ti kàn mọ́gì. Ó fi èdíṣe gbogbo àdágbà rẹ̀, ó fi lélẹ̀, fi ẹ̀mí rẹ̀ lólúwa lọ́wọ́, lé Ọlọ́run alààyè lọ́wọ́. Ó ní, "Bàbá, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé, lé ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." And he gave up. Giving up the ghost, aṣọ ìkélé tẹ́ḿpìlì fàyà. Bẹ́ẹ̀ ni bàbá fi ayé sílẹ̀. Ìyẹn ló ṣe wọnú ìsàkú lọ láti bá ipò kú àti ìsàkú jà ìjàkadì àti gba kọ́kọ́rọ́ ìyè lọ́wọ́ ikú, kí ó fi lé èmi àti rẹ lọ́wọ́, kí a bá lè gbé ikú mì ní ìṣẹ́gun. Nítorí náà, má jẹ́ kí ohunkóhun yìí kí ó fà ọ́ sẹ́yìn tàbí dì ọ́ lọ́nà from going to the church, going to the gathering where Christ Jesus will appear to you The long run. I pray Almighty God, in His infinitive mercies, will grant you the power, and the power of the crucifix and the resurrection shall work in your favor, lift you up, lead you to the fountains of grace and joy in the mighty name of Jesus. Bí eléyìí ṣe rí nìyẹn. Ní ọjọ́ Monday, a ó lọ pàdé Olùgbàlà ní Galilee. You can invite me, I will come. Wherever you invite me to, I will come and witness it with you ní Galilee, níbikíbi tí Kristi ti máa bá wa pàdé. Lórúkọ Jésù Kristi, ayọ̀ wa ò ní díbàjẹ́, ògo ayé wa ò ní rá, àlàáfíà yóò jọba. Bí ó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ kú àtàárọ̀, àjíǹde ara máa jẹ́.
Àmín.
Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi gbogbo tí Ọlọ́run ti fún yín ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa, báyìí lẹ́yìn a ó fi àdàgbà ètò náà rọ̀ sí. Ká tó máa lọ, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan, bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ìpàdé, ẹ jọ̀ọ́ ẹ subscribe. Agogo bẹ́lẹ́jẹ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ eléyìí tí àwọn olóyìnbó ń pè ní notification button. Ẹ má gbàgbé láti jọwọ́ lù ú, torí yẹn ni wọ́n máa ta yín lólobó lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbàkigbà tí fọ́nrán kan bá ti gorí ètò ìkànnì yìí wá. Ẹ ṣé gan, títí tí a ó tún fi pàdé láyọ̀. Ilé òní lé wa, ọ̀nà ní ó nà wá.
Àmín.
Ire o.
Ẹ ṣé púpọ̀, olóòtú, ẹ ṣé. Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín.